Ìyanu.
Ó bàbá.
Báwo ni?
Dáadáa ni.
Ó yá, kí la ti gbìn ní ọ̀sán yìí o?
A ti gbìn àgbàdo.
A ti gbìn àgbàdo, ẹ̀hẹ́n, kí la tún gbìn?
A ti gbìn ẹ̀fọ́.
A ti gbẹ̀fọ́, kí la tún gbìn?
A ti gbìn ẹ̀wà.
A ti gbẹ̀wà, kí la tún gbìn?
A ti gbìn àlùbọ́sà.
A ti gbàlùbọ́sà, kí la tún gbìn?
Ewédú.
Ẹ̀, kí ló sọ?
A máa gbìn ewédú.
A gbìn ewédú, kí la tún máa gbìn o?
A máa gbìn àlùbọ́sà.
Ẹ̀hẹ́n.
A máa gbìn ẹ̀wà.
Ẹ̀wà.
Àti a máa gbìn àgbàdo.
Àtàgbàdo, ata ńkọ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, kí ni?
A máa gbìn ata.
Ẹ̀hẹ́n, ewédú ńkọ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, kí ni?
A máa gbìn ewédú.
Ó yá, kí ló fẹ́ ṣe ń sìn?
Mo fẹ́ mú omi.
O fẹ́ fi omi sí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, kò fi omi má tẹ̀ mọ́lẹ̀, ẹ̀hẹ́n, díẹ̀díẹ̀. Ó yá, máa fomi sí díẹ̀díẹ̀, o ti gbọ́? O ti ń tẹ ebè mọ́lẹ̀ o, má tẹ ebè mọ́lẹ̀. Ẹ̀hẹ́n, díẹ̀díẹ̀ o. Kí ló ń ṣe?
Mo mú omi.
Ò ń bomi sí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, díẹ̀díẹ̀ o. Má tẹ ebè mọ́lẹ̀, o ti gbọ́?
Mo ti gbọ́.
Ẹ́n?
Mo ti gbọ́.
Ó yá, bomi síbẹ̀ yẹn.
Ó ti tó.
Ẹ́n?
Ó ti tó.
Kí ló tán?
Omi.
Báwo ló ṣe máa sọ?
Omi ó ti tán.
Ẹ́n?
Omi ó ti tán.